Ẹ̀ rí. I have always been centered on Olualo himself. Olualo, please. And to date, I still have the evidence tó sọ fún mi pé a máa sọ̀rọ̀ after his program. Àyàfi tó Olúalọ́ bá máa get in touch pẹ̀lú mi lọ́la ló yá kù. What exactly are you hiding? So wọ́n wá kọ síbẹ̀ pé èmi bu ẹnu àtẹ́ lu Grace of Power Prayer Ministry. Now, tẹ́ bá tiẹ̀ wá sọ wípé mo bẹnu àtẹ́ lu organization yẹn, there is something they do in that organization which is about promoting a particular ideology that there is a God in that organization that hears prayers. I don't think in today's Nigerian context, pé ká tiẹ̀ wá sọ pé Nàìjíríà ò lófin mọ́, pé orí gbogbo wo tiẹ̀ pé that I am challenging the same God being presented pé okay, Ọlọ́run tẹ̀ ń pray sí, ó yá, Olúalọ́ with this organization, ẹ wá lọ bá wa prove Ọlọ́run, we have sick people, ẹ wá lọ bá wa pray fún wọn. Is that defamation of character? Mo fẹ́ mọ̀ ni o, because ẹ lè máa gbé wa mọ́ra for donkey years kẹ́dẹ̀ expect pé ká má sọ̀rọ̀. Yes, that okay, I am questioning that Ọlọ́run tẹ́lẹ̀ ń pray sí yẹn to waste economic hours. If it is defamation of character that I am challenging that God, that that God should be brought to where it is needed. Olualo has a case to answer for even saying pé mo defame character òun àti character organization òun. Torí jàǹbọ̀ kò tí ì dé. Torí tó bá parọ́ mọ́ mi, you stand a chance to come to court. Gbogbo tí mo wá ń sọ lẹ́nìí ni wípé okay, tí mi bá ti defame character yẹn, character organization yẹn again before, mi ti defame ẹ̀ lẹ́nìí, but I still stand on my feet to be asking, please bring that God who answers prayers in that organization to where it is needed. Because ẹ rò wípé òpè àtẹni tí ò lọ́pọlọ lẹ̀ ń bá dì, àdàbí tí ìbáṣepọ̀ lọ nìkan ló gbé ètò ìsílẹ̀ ló yà kù, torí ó ti gbọ́ ẹkún àwọn ọmọ ẹ̀, ó ti gbọ́ ẹkún àwọn èèyàn tí ó sì mọ tú wọn lẹ̀ tí ìṣàgbára èèyàn. Now, wọ́n ní we write to advise that we have been formally retained by Grace of Power Prayer Ministry International and its General Overseer, Mr. Olualo. Collectively, our clients, in relation to series of false and defamatory statements you have published about them on multiple online platforms. Now, gbogbo ẹ̀yin pastor tẹ́ ẹ̀ support Olúalọ́, both home and abroad. A máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Everything I have done hitherto lórí ọ̀rọ̀ pé kí Olúalọ́ jọ̀ọ́. In fact, I have videos of where I was pleading. Ìyá yìí gbúdọ̀ rí ọmọ wọn kọ́mọ wọn tó kú. Ẹ má jẹ́ kí àìrí ọmọ wọn kó kọ́lé àìsàn tí ò gbógun sí ìyá ìlara. Ṣé bẹ́yìn náà níyà? Olúalọ́, you have your own mother. Gbogbo ẹ̀yin members Olúalọ́, you have mothers. Just please provide the whereabouts of Iyabo Yemisi Obe and the three kids. It has come to our attention that on or about April 5, 2025, you began making unverified, misleading, and malicious allegations against our clients on various social media platforms, including but not limited to YouTube, Facebook, Instagram, and TikTok. These statements have caused serious harm to both the church reputation and Mr. Olualo's personal and professional standing. We have also been informed that our clients' legal representatives in the United Kingdom are previously sent to cease and desist letters With the latest sent on May 22nd, 2025, demanding that you immediately remove the defamatory statements you published on all social media platforms and to desist from making the unsubstantiated disparaging statement. Despite the warnings and statutory notifications, you continue to publish false and defamatory content concerning our clients, causing significant damage to the existence of the organization and to the person of Prophet Olu Alo. Finally, we strongly urge you to treat this matter. Final opportunity for you to mitigate the harm caused and avoid further legal consequences. Accordingly, we hereby place you on notice that pending when we initiate the suit, you comply with the following demands: the immediate and permanent removal of all defamatory content, public apology and retraction. Ṣé màá wá jáde màá sọ wípé Ìyábọ̀ Òbí Yẹ́misí wà dáadáa ní tí mi tí gbúrú ẹ̀? Ìjọba káàkiri gbogbo àgbáyé, all over the world, it is constitutionally supported that if you notice that somebody might be in danger or is not seen, that you report to the necessary authorities. And that is what I have been doing. Any government of the world from any nation who feels that coming out to plead with Olu Alo, coming out to beg that you please provide, just allow this family. If that lady is okay, what is wrong in allowing her to speak with? Ìwọ ló gbé kú, she was last seen with you. She was last seen with you pẹ̀lú ọmọ méjì. Allegedly, ìkẹta ó gbé travel. Ẹ oyún ìkẹta ló gbé travel. So ọmọ mẹ́ta là ń sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe ewúrẹ́, kì í ṣe ajá. Ajá gan máa kú, pet wa máa kú gbà ní àmọ́ ń sunkún ni. What am I saying? That we are asking for the whereabouts. Gbogbo ẹ̀yin pastor tẹ́ ń support Olú Alo, we are asking you this question today. Tó bá jọmọ yín lẹ̀ ń wá báyìí, ọ ní gbogbo wa ń wá. Tí mo wá wà ní position pé mo ti rí ọmọ yín yẹn rí, are you telling me, look into my face today and tell me it is wrong to ask for the whereabouts of that your own daughter? I don't think any government of the world can go against this principle pé we are each other's keepers, we are our brother's keeper. Okay, we are our brother's keeper. Ẹni kẹ ẹ kémi ṣé màá wá jáde màmá ní Olú Alọ́ o, sorry o, because I asked for the whereabouts of my friend. I asked for the whereabouts of the younger brother, of the younger sister to my childhood friends. I asked for the whereabouts of a lady who happens to be the daughter of a woman I have known since early 2000. I don't understand. If it is proven to me that doing this, asking for somebody's whereabouts, tí family ẹ ò tí rí bá sọ̀rọ̀ láti bí ọdún 3, 4, 5, that it is wrong, then we have a new set of problem in Nigeria. Mo dẹ̀ respond sí wọn. The email I got from you yesterday, being July 4, 2025, confirms that the initial email was for me, because nígbà tó kọ́kọ́ send the wrong name ni wọ́n fi sí mi tí ẹ̀ dá wọn lóhùn kan ṣètò wá send another one. My submission in the videos can be substantiated, and I have the written instruction of your client's mother-in-law and the family members appealing to him that he provides the whereabouts of their daughter.
Iyabo Yemisi Obe with her three kids. Conclusively, I am of the firm belief that the defense of justification will put whatever legal step you take to rest. What are we talking about? That I have a daughter today. She is gradually having friends. When she is of age, kó wá di wípé à ń wá ọmọ Rotimi Daniels. Kémi náà má wàá rẹ́ni dìde tó máa ràn mí lọ́wọ́ pé ibo lọmọ Rotimi Daniels Awíkókó wà. If I keep quiet, is that not the message I'm passing across? Ah, talele. Okay, because of time, ìfẹ́ pẹ́ rárá ti lo 1 hour báyìí. Jẹjẹjẹjẹjẹjẹ.
Wọ́n á máa rẹ́gbin mọ́ ènìyàn gbọ́ nínú òṣì tó láìpẹ́ láti
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tá a bá gbé sókè, ẹ máa bá wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa mute. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa mute bá a ṣe ń gbé yín sókè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa mute.
Wọ́n ti gbé mi o.
Okay, light up, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ẹ kalẹ́.
Ẹ mà kálẹ̀, ìyá mi.
Ilé, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. And welcome to our platform, everybody. This is the platform for humanity. All right. And I want to say congratulations to you, my brother. Iwájú ni ọ̀pá àbí tí màmá ré sí láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ó fẹ́ kó bára ẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe nǹkan tó ṣe yẹn kó ba lè kó bára ẹ̀, because òyìnbó la máa sọ ní court. Mo dẹ̀ mọ̀ pé òun ò dẹ̀ gbóyìnbó yẹn. Ṣé wọ́n ti fẹ́ bá register ẹ̀ sí School of English yìí ó torí á sọ òyìnbó? Tá a bá sọ òyìnbó, òyìnbó la máa lọ sọ ní court. A dẹ̀ dúró de òyìnbó yẹn, tó bá sì lè sọ òyìnbó yá ń bẹ̀, because nílùú táwa wà yìí, say see something, say something ni. It's over 48 hours, so we can ask for her. Ààrí à ń wá èèyàn ni àìtí ìbú ẹ̀ o. How many times ni Awíkókó ti wá sórí platform tó sọ pé àwọn ń bẹ̀, àwọn ń bẹ̀, àwọn ń bẹ̀, àwọn ń bẹ̀? Wọn kò rí yẹn, kò rí message yẹn, àbí? Gbogbo àwọn flyers tá a gbé síta, à ń bẹ̀, we are pleading, we are begging, we are kinní kan. Kò gbọ́ English yẹn. Awíkókó bí akẹ́sọ Yorùbá, wọ́n láwọn ò gbọ́ English. Etí ń dùn wọ́n, etí wọn di, wọn ò gbọ́ English. Ọmọ mẹ́ta, ọmọ èèyàn mẹ́rin, ìyàwó àtọmọ mẹ́ta là ń wá. Níbo ló ti fàjà? Why that lè béèrè? You are in the public domain. We will ask you. Ìwọ ni, ìwọ ló fẹ́ ṣe GO. Ìwọ dẹ̀ ló ní pastor CPEX ni ẹ. We will ask questions. Ayé ask question láwa yìí. Tó bá ti mọ̀ pé ó lè dáhùn question, lọ ti ṣọ́ọ̀ṣì yẹn. Àtàyìn tó wà lẹ́yìn tẹ̀yìn ń bọ̀, á máa drag gbogbo yín pátápátá láìkẹyọ kan.
Ẹ bá ti lọ tọwọ́ ọmọ yín baṣọ. Kò dẹ̀ ń ṣẹjọ́ yín. Àwọn èèyàn wa ni a ti sọ fún wọn títí, jókòó lé ẹ kó ṣàdúrà ẹ, àdúrà ẹ máa gbà. Kọ́bọ̀ kejì tó ní, tọ́jú ẹ kó fi tọ́jú family ẹ. Ẹ má worry, ẹ tẹ́bọ̀. Ẹ máa tẹ́bọ̀. Ẹ dẹ̀ ti ń tẹ́bọ̀. Ìwọ tó máa ń sí ìbàlá lálẹ́, tó máa tó bá ti ṣí kíní, tó máa bẹ̀rẹ̀ sí kékeré gbére, máa kékeré gbére ń bí. You don't need that crying emoji here.
Mo tẹ̀ tí block ẹ.
Tó bá fẹ́ ké, lọ ké nílé yín lọ́hùn.
Mo ti
Àti wí fún yín, wí fún yín kẹ́ ẹ lọ. Èmi kọ́ ayé kọ́kọ́ kọ́ ni the first person máa ń kó jáde pé àwọn irọ́ ni wọ́n ń pa fún yín. Iṣẹ́ gbọ́ ni. Ó kú last year, last month, 2 months ago ó kú. Ó kúrò ń bẹ̀, ó ń ṣe ó kú, ó kú, ó kú. Kí ló lè tó yẹn? À ń béèrè ni ìyàwó àtọmọ. Òyìnbó mi dà, ẹ bá mi wá English dictionary. We are looking for Obey, Mrs. Obey and three children. Tẹ bá máa ní interpreter, ẹ lọ wá interpreter tó máa bá yín interpret ẹ. Tẹ́ ẹ bá lè sọ òyìnbó, ṣèbí Canada ló wà. Báwo ló ṣe wọlé? O ò lè sọ òyìnbó, ògbóyìnbó ni. Kí la béèrè, kí la gbé, kí la jù? Let anybody don't fight for me. Tí wọ́n bá ṣe rárá, ara kì yóò àyà o. Provide what they have asked you, simple question. The next thing tó yẹ, the next service, ìyàwó àtọmọ ẹ̀ á dẹ̀ yọjú síbẹ̀, kó o tiẹ̀ ní láti sọ nǹkan kan. Everybody keep quiet, simple. The next service, everybody will see your wife and your children in front. Period. Ṣó lè ní? Òun ló easy jù. You don't even need to say anything about it. They just come to your service and they sit down there in front. Ó bá tán. Kò lè nà án. Gbogbo àwọn bàbá gíga tó tí ayé ẹ̀ ti tó sọnù. Àwọn anyway, stroke máa tó gbé bàbá yẹn torí kò sùn mọ́.
Kò sinmi o.
Kò rí ẹ stroke máa tó gbé because àgbàlagbà rẹ̀ tó yẹ kó máa sinmi àníwò yìí tó wà àárọ̀ orí internet, ọ̀sán orí internet, àwọn gbogbo àwọn ọmọ ọmọ ọnú ẹ̀ ló ti ló ń pawó.
I have.
Òun waste life ẹ̀. Ibi ìgbà tó yẹ kó máa tó yẹ kó ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ebi á pa mọ́nàmọ́ná sí yín lára, gbogbo ẹ̀yin pásítọ̀ òṣì tẹ̀ ń káàkiri yẹn. Gbogbo church yẹn, má worry, industry la máa fi ṣe. Ẹ máa kọ́lẹ̀ fún wa. Thank you very much la máa ṣe at the end of the day.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé.
Ẹ fi mí lẹ̀ sókè o, because ọ̀pọ̀ àwọn olùkọ́ wà ní mo fẹ́ fún lẹ́tò. Ṣé wàá pé mi ò fẹ́ pé bẹ̀rẹ̀? Ṣé wàá pé mi ò fẹ́ pé bẹ̀rẹ̀? Gbà ẹ́ lọ́wọ́ sọ pé ìyẹn lépè dé. Wọ́n máa ní èmi ìfẹ́ pé bẹ̀rẹ̀ pọ̀, tó bá kọjá ìyẹn máa fún ẹ. Ó pọ̀ lẹ́yẹyẹyẹ ni o.
Ó pọ̀ lẹ́bi Bẹ́ẹ̀ni, àrí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Thank you so much. Mummy Baroness Lizzy, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè mà.
Ṣé Ẹ kálẹ́ o, nílé ló sọ.
Yes ma.
Ẹ má bínú, Awíkókó mi ní pẹ́. Náà mọ reason why.
Yes, ma. Bẹ́ẹ̀ni ma.
Wọ́n díẹ̀ bọ̀ tí Olúwa ti ṣẹ́gun, Èdùmàrè túbọ̀ fún mi lálàáfíà.
Ọlọ́run ṣe.
Buttress kan tí beautiful Daniela Ìtàgbọ́ sọ ni.
Bẹ́ẹ̀ni.
Torí kò tiẹ̀ yé mi rárá. How come a ti wà lẹ́nu kíní yìí sí for months? Nísìn, simple question, yes or no ni response yẹn. Where is your wife and your children? This man cannot find any solution, can't find an answer. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi ṣé àti ẹ̀rẹ́ nìkankan nínú congregation, nínú church yẹn, tí wọ́n bí ní question yẹn náà ni pé níbo ni, pé kó pé bó ti jẹ́ pé wọ́n sọ pé, "Daddy, ẹ jẹ́ kí káwọn ní wàhálà yìí kọ́ tẹ̀ fi yín lọ́rùn lẹ̀. Níbo ni obìnrin yìí wà àti àwọn ọmọ ẹ̀?" It's a very simple enough question. Is either that or I feel liberated to jump to the conclusion that he has done something criminal with these individuals, because kò ń ṣe kan tó le. Tó bá tẹ̀ jẹ́ pé ó rẹ̀ wọ́n, kó sọ. If he has sent them abroad, kó sọ bí tí wọ́n wà. Ibikíbi tí wọ́n bá wà, kó sọ fún ọ pé, "Okay, just make an appearance, confirm that you are who you are and go away."
And we leave him alone. But if he expects that he's going to get away with this, he does not know the RDF family. I don't think he has the full understanding of the gown tó ti wọ̀. Because kọ́kọ́ tèmi tí wọ́n fẹ́ bí lè bá a ṣe ń sọ bí báyìí. Abikoko, what are the police doing? Because mo sọ pé gbogbo orúkọ báyìí ó ti bọ́ sí.
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ mà.
Mo mọ̀ pé àti
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ mà.
Sá?
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, because something, ah, odidi ẹ̀mí mẹ́rin ó kọ́ lọ púfù bẹ́ẹ̀ yẹn tí kì í ṣe pé ó rí wọn he lójú títì. Ah, no, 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 no.
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ ni.
You would make him an example so that others who are behaving like him would know that this is not acceptable. Ọ̀nà wájú àmọ̀ nínú Fàájà nation. This is just one example of an olórí burúkú. Ẹ jọ̀ọ́, my beautiful light up, ẹ jọ̀ọ́, ẹ dúró sórí bíbá ẹ kẹ má bá mi fi èpè ránṣẹ́ sí wọn dáadáa nítorí this is not on. This is not on.
Ẹ ṣé.
Nítorí mi ò ní sọ̀rọ̀ púpọ̀ And I will actually believe it.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
So ẹ kú iṣẹ́ o.
All right. Yes ma.
Ẹ mọ̀ ọ́.
Yes ma. Yes ma. Ẹ ṣé ma. Get well soon, ma. We're waiting for you, ma.
Thank you very much.
Yes ma. Yeah. Ẹ ṣé. Flossie plus one. Ẹ bá a gbóhùn sókè. Òjíṣẹ́ TV. Flossie plus one. Ẹ bá mi mute. Ẹ bá ẹ mute. Ẹ unmute. General three Mopo ṣe wà ń bẹ̀. General Uncle Ben ṣe wà ń bẹ̀. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa power tap. Uncle Ben, Olórí Ọpẹ́yẹmí, Olórí Ọpẹ́yẹmí ṣe wà ń bẹ̀, ẹ bá wa on mute. Olórí Ọpẹ́yẹmí, Adé.
Má bínú, mo fẹ́ gbé mi wọlé, mo wà lẹ́nu iṣẹ́, ẹ̀jọ̀.
Ẹ kúrọ̀lẹ́ sá o.
Ẹ bá ti send request nígbà tẹ́ wà ń bí iṣẹ́.
Ah, mi ò send o, mi ò mọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Adé, ẹ bá mi send request again, ẹ má bínú. Global Prophet.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, bàbá mi.
Ẹ kúṣẹ́.
Yes.
Ọlọ́run túbọ̀ ràn yín lọ́wọ́.
Àmín o.
Parí ohun tẹ́mi lè fi ràn yín lọ́wọ́ kò ju àdúrà náà lọ. Pé iṣẹ́ tẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ parí ẹ̀. Ẹ dẹ̀ borí ọ̀wọ́ ọ̀tá yín lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ohun tẹ́mi lè fi ràn yín lọ́wọ́ ni ẹ̀, because tẹ́ni bá ti dúró sórí òtítọ́, ó yẹ káwa tó kù náà ká ṣe kí ni, ká gbárùkù tì í, ká máa ràn án lọ́wọ́ ni. Torí òótọ́ ló máa lékè lórí ohun gbogbo. Gbogbo tí wọ́n ṣe yẹ eré ọkàn tanra wọn lásán ni o. Gbogbo ọ̀n tanra wọn lásán ni. Prophet Olúwalọ́ àwà lórí ẹ̀, ó máa bá ìyàwó ẹ̀. It is not the matter of Ọlọ́run ní kẹ́nìkan máa jà fún mi, irọ́ o, wàá provide ẹ̀. Òótọ́ táwa dúró lé lórí, èmi dẹ̀ dúró tí èmi sọ pé 100 àwòtọ́ yìí a máa borí eléyìí. A fẹ́ rí ìyàwó, a fẹ́ rí ọmọ with sound head. Kọ́ gbàgbé religious, kọ́ gbàgbé ojú or anything. A fẹ́ rí ìyàwó.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
Ràn yín lọ́wọ́ ni pé Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé, thank you so much.
Ẹ ṣé o.
Mi ì ní wá yín tì. Ẹ ṣé bàbá mi, thank you. Adé, ó yá, ẹ má bínú, èmi ni mo drop yín lẹ́ẹ̀kan yìí.
Okay. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú ètò.
Yes.
Yes sir. Mostly mo máa ń wà ní comment section, but nǹkan tó ṣẹlẹ̀ lónìí ló fẹ́ kí n send request. Mo bí nǹkan tí number one, mo expect pé máa yẹn máa behave báyìí, ipò máa gbé lọ́ọ̀yà jáde. Nǹkan tí mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí tó bá ní wọ́n ní ṣìgìdì ò ní ṣe gidi kan.
Tó bá fẹ́ ta ní kí wọ́n gbé òun lọ sódò lọ wẹ̀, bẹ́ẹ̀ ni.
God bless you. Ṣe rí àwọn Ọlọ́run ń tì í, èṣù náà dẹ̀ ń tì í lẹ́yìn wípé kó máa ṣe àwọn nǹkan kan.
Because nílùú òyìnbó yìí táwa wà, they don't work on they will bring out proof for them. Okay, this is your wife. Mo ti ní case tó jẹ́ pé ẹni tó lọ fún èèyàn sí court, at the end of the day, òun ló padà jẹ̀bi bọ̀. Nílùú òyìnbó yìí. Òun ló sọ ẹnìyẹn sí court, òun ló dẹ̀ jẹ̀bi bọ̀. Ìgbà tó ń investigate tán, ẹnìyẹn ló padà jẹ̀bi bọ̀. Ó ní kó san €5,000 or kó lọ sẹ́wọ̀n. So with gbogbo eléyìí tó ń ṣe yìí, provide your child, provide your wife, mi rò pé ìyẹn fàbínú. Òun náà sọ, ó ní wọ́n nífẹ̀ẹ́ òun ni wọ́n fi ń béèrè family òun. Ah, àlàáfíà wọn wà. If you don't want to say it, go there. You are flying around. Why can't you go there, make video with them, recent video, not old.
Old videos.
Not old videos, recent one. To be sincere, I must confess to you say ó wà lára àwọn man of God tí mo like ní ìgbà coronavirus yẹn, because kò sẹ́, ah, mi ò lọ síbi iṣẹ́. I need to keep myself busy with some things. Ìgbà yẹn ní TikTok gbogbo ẹ̀. So ibẹ̀ mo ti wò pé àwọn ọmọ yìí kò wish ìyàwó ní birthday. Lóòótọ́ mi ò wá, mi ò àwọn yòókù bí àwọn AK 47 yòókù, ẹ máa rí tó ń kọ ìyàwó wọn, ẹ kú ọjọ́ ìbí kinní kan. Táíwò Òjó òun náà, I was just mo kàn ń rò ó, but láti ìgbà yẹn my mind no kò wo program ẹ̀ mọ́ like that. Ìgbà tí case wa ṣẹlẹ̀, I was just like, "What? God, ó mà tóbi lọ́ba, how come this thing, this thing?" Mo kàn ń fi mind báyìí báyìí lọ. Number two, tó bá jẹ́ pé ẹ̀yin ni first born ilé àwọn ìyàwó ẹ̀, tẹ̀dẹ̀ wá sórí TikTok, tẹ̀dẹ̀ ń pariwo pé, "Please provide my àbúrò," ṣó máa gbé yín lọ sílé It's wrong for you to ask for your àbúrò or ẹ̀gbọ́n, because àwọn kókó wà tó yẹ pé téèyàn bá fẹ́ lọ sí ilé, ó yẹ kí wọ́n kọ́kọ́ sit down on your own.
Lọ sílé ẹjọ́? Good question.
Mi ò mọ̀ bóyá ṣé mo mentality Nàìjíríà wà yẹn, ó wà lórí ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n ò pé if tó bá lọ sílé ẹjọ́, nǹkan tó bá sọ ni wọ́n á gbà. Ah, mo mọ̀yàn ṣe àwọn wọ́n máa lo kíni pé mo mọ̀yàn. Tó bá ti mọ̀yàn, tó bá ti lọ sọ yẹn, kò ṣe kíni kan, they will just, wọ́n kàn wá wọ́n wé ọ̀jọ̀dà, wọ́n á dẹ̀ da kíní yẹn rú, ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Wọ́n ibi tó ibi kò sí mo mọ̀yàn ní German, ní Germany tí mo wà yìí, FC Bayern chairman pẹ́ kíní wọn, mo mọ̀ pé máa mú owó bọ̀, ó lọ sẹ́wọ̀n because of tax. Ó lọ sí ẹ̀wọ̀n because of tax. Who fuck are you? Tó máa ń béèrè ọmọ mẹ́ta èèyàn, almost you don't see them. You are not proving pé ẹ kò kẹ́nìkan má ṣe kíní kankan má ṣe, ọmọ wa gbé ẹ o. Nǹkan táwọn ń gbàdúrà fún pé kọ́ lọ́ọ́ máa tì í débi pé ó máa ti ṣẹ̀sìn pátápátá.
Ẹ ṣé, ìyá mi.
Nǹkan tó bá sọ fún yàn pé ṣe nǹkan báyìí, ṣe báyìí, tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n bá ní ọmọ máa kíní kan, ọmọ máa parẹ́. He is going to put himself to where he tó bá wẹ̀. Àwọn tó ń sọ fún pé, "Don't worry, ẹ lọ sí court, ẹ lọ sí court báyìí," àwọn èèyàn máa padà lẹ́yìn tó bá yá. Nǹkan tí inú mi dà fi dùn ní pé ẹnìkan bí yín léèrè the other time gbà ṣé àwọn ọlọ́pàá ẹni wípé yes, everything is already, that's very good. Ìyẹn dá. Another question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nípa ẹjọ́ pé àwọn family Ìyábọ̀ Òjó Olúalọ́ ìgangan kan, like sister,
A fẹ́ sọ nǹkan kan ní, ẹ má worry, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, kì í ṣe gbogbo aṣọ là ń sá lọ́rùn mà.
Okay, because me, if na tẹ́lẹ̀ pé mi ni o, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, màá jọ yín tí màá sọ pé nílé àbúrò ẹ̀ à ń wá níṣẹ́. Ṣé mo kí nìyẹn tún máa back yín up?
Ẹ má worry, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ.
Ẹ mọ̀ for them, because mi mọ bàbá kan tí mo gbọ́ lọ́dọ̀ sister, kí lorúkọ sister Nurin àbí kí lorúkọ àǹtí tó wà UK ní Pásítọ̀ Ayẹni.
Iṣẹ́ ń lọ.
Ọ̀rọ̀ tó sọ báyìí, mo kàn sọ pé, ah, bí mo ṣe sọ̀rọ̀ yẹn, àti àwọn ní yes, it's true, wípé ah, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Nǹkan tó mọ̀, ó ní èèyàn lọ Canada. Ok, ta ni family rẹ̀ tó lọ bá Canada? You can't provide that one.
Nígbà tán investigation ti ń lọ lọ́wọ́, òun náà máa lọ, ó máa lọ sọ fáwọn ọlọ́pàá ibi tí Ìyábọ̀ wà ní Canada. Tó bá lè fún wa níbẹ̀, ó ti tán. Bẹ́ẹ̀ ni.
Kò sí gbogbo eléyìí nígbà tí wọ́n sọ pé a ní kó ṣe tó, ó lóun ò ṣe tó tó tó, like my grandma language.
Ẹ ṣé, ìyá mi.
Simple question and answer. Where is this? Ah, it is here. Everything ó ti die down. Kò sí ẹjọ́ mọ́, kò sẹ́ni tí mọ́, and we move on to another people's problem. You now tie us down your stupid ìkíní ìwà tó ìwà tí ò make sense, and you are calling yourself pastor. Irú conscience wo ló ní? Tó bá tẹ̀ gbéra ọmọ Ọlọ́run, ìbíbélì kan sọ pé tí àgùntàn kan tó bá tọwọ́ ẹ̀ sọnù, you will punish for that. A lot of àgùntàn has missed. Wọ́n ti ń wo pé àwọn ò tiẹ̀ fẹ́.
A lot of people are saying they don't want to go to church again because of this stupid thing.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé ìyá mi, ẹ jẹ́ ká máa bí tó bọ̀. Ẹ ṣé, mo really appreciate you. Thank you so much.
Thank you, sir.
Yes sir. Ẹ jẹ́ ká máa ṣe ní ṣókíṣókí kí n lè lọ múra bíṣẹ́. Ẹ Òjíṣẹ́ TV, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
Ẹ kú ètò. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí program. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ kínní kan pé I'm not a Christian, I'm not a Muslim, I'm not anything. Ìdí mo sọ báyìí ni pé ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ. Ṣe rí àwọn èèyàn wa, wọn ò fẹ́ gbà wípé time àwọn people yìí ti tó láti expose wọn. Wípé time wọn, gbogbo iṣẹ́ bí wọn tó ti ń ṣe o, time up fún gbogbo wọn láti jẹ́ kí àṣírí wọn tú. Wọn ò fẹ́ gbà bẹ́ẹ̀. Òun lẹ máa rí pé téèyàn bá post kí ni wọn bá wọn máa bẹ̀rẹ̀ sí máa ṣépè fún yàn, búyàn sóríṣiríṣi. Wọn fẹ́ àdá. Ẹ sà, ṣe rí ní ìjọ wo nìyẹn tí mo ti kìlọ̀, ó ti ṣe díẹ̀ mi ì sọ. Ìgbà tó wá di ìjẹta àbíjẹ, mo ṣáà wá sọ, mo ṣe program yẹn, mo ṣáà ṣe sórí YouTube mi ní àná àbíjẹta wípé ṣe rí àwọn pásítọ̀ yìí o, it's time fún wọn láti jẹ́ káṣírí wọn tú. Àsìkò tá a wà yìí ni àṣírí gbogbo wọn máa tú. Tí mo rí pé ní entrance iwájú church wọn, wọ́n bẹ́rẹ̀ èèyàn síbẹ̀, orí ọ̀tà wọ́n bẹ́rẹ̀ èèyàn síbẹ̀. Àwọn mẹ́ta, àwọn bíi àwọn 15 pastor, àṣírí wọn sì máa tú sà. Ṣé ti yé yín? Torí pé àwọn èèyàn fẹ́ gbà. Ṣé nígbà tí àṣírí wọn bá máa tú, ẹ̀rù máa bà wọ́n. Ẹlòmíì, mò ń sọ̀rọ̀ kan pé nígbà tí àṣírí àwọn pastors yìí bá máa tú, ìpín ẹlòmíì báyìí á fẹ̀lẹ́ mú àdá kó fi gé pastor ẹ̀ lórí. Ṣé rí àwọn mẹ́ta kan wá wà, wọ́n sì bá wọn bo ìyá wọn sí inú cooler báyìí ní pé kó sì máa tutù bẹ́ẹ̀, pé ìgbà tó bá máa ṣí jáde fún wọn, ìpé gbà yẹn báyìí ilẹ̀ alánú ni. Ṣé nígbà tó wá tí ẹ wá ń play fídíò ẹni tẹ́ ń pè ní Olúkọ̀yà yìí pé nǹkan tẹ́ni yẹn ń sọ pé ṣe báyìí, mo wá ní à ń gbé wọn náà, mo ní àṣírí wọn ti túbọ̀ díẹ̀ díẹ̀, àṣírí gbogbo wọn sì padà máa tú. So èmi á sọ fún everybody pé ká múra.
Ẹ ṣé.
Ká ṣe kí ni, ká múra gidi.
Mímúra gidi ni ọ, bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ máa lanu, àrá máa sán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé ìyá mi. Thank you so much. Alájà ìrọ̀rùn Manchester, ẹ bá mi unmute ma.
Hello.
Yes ma.
Kálẹ́ o.
Ẹ kálẹ́ ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ó kí mi fún birthday mi.
Ah, ìyá mi, mo kí yín lórí Facebook, ẹ má bínú. Happy birthday in arrears. Ẹ ṣé.
Yes.
Birthday to you, ma. Happy
Thank you everybody.
Happy birthday, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma. Yeah.
Ẹ wo, ẹ kálẹ́ gbogbo ilé.
Yes ma.
Ẹ Abdi.
Yes ma.
Ẹ mi ò wá sọ̀rọ̀. Mo wá gbàdúrà fún ẹ. Sórí ẹ níjọ́ tá a ti ń sọ̀rọ̀, ó mọ̀ pé àjọ wà nílùú òyìnbó ni.
Bẹ́ẹ̀ni.
O tí inbox wa rí pé ah, ẹ fi £5 sí. Kì í ṣe pé òun gba owó. Iṣẹ́ tó ń ṣe tó bá yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ jẹ́ á fi sentiment ẹ̀sìn lẹ̀. À ń sọ̀rọ̀ nípa ìfẹ́.
Thank you.
Tó bá jẹ́ pé bí ayé ṣe rí níbẹ̀rẹ̀ lélẹ̀, à ń wá gan-an, ó máa reduce.
Delete digital I make
Torí tá a bá tí wọ́n jáde bá ń wá lágbájá, tèmi jáde, bírú Oríyọmí Hamzat tí ó kì í gba owó, kọ́lọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, tó yẹ pé ẹjọ́ wọn wọ́ ọmọ kan tó yẹ pé kán tó parí program wọn máa rí. Ẹ mọ̀ pé john bá ṣe máa ṣe ní mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì nìyẹn pé à wọ́n wọ́ ọmọ kan o, wọ́n laago, wọ́n ṣẹ̀gbá káfíyẹn lẹ̀. Ṣe rí, mo gbà ládùúgbà fún ẹ pé ò ní kú ní kékeré.
Àṣẹ Èdùmàrè.
Ọpọlọ tó fi ń gbé gbogbo ẹ̀ kalẹ̀, Ọlọ́run ní jẹ́ kó dàrú.
Àṣẹ Èdùmàrè.
Wàá jèrè ọmọ ẹ̀ àti gbogbo àwa tí ohun tó rójú tèmi ti láti kọjá 20 years. Wọ́n ẹ̀yìn tí ò jẹ́ kí n lè fi gbogbo ara dá sọ̀rọ̀ ni pé mo jẹ́ mùsùlùmí. Ṣe rí àwọn àáfàá, à ń wọlé lọ bá wọn, àwa la lọ ọbẹ̀.
Fashion flossing.
Ṣùgbọ́n ṣe rí ti chọ́ọ̀chì, wọ́n gbé kalẹ̀ pé kí gbogbo wa wá gba ìgbàlà. Ibi tá a ti fẹ́ gba ìgbàlà, àwa rí nǹkan míì tí ò yẹ ká rí. Ṣùgbọ́n ṣe rí àwọn brainwash believers tí wọ́n ti wà blinded, ó ọpọlọ wọn ò sí náà pé kíní kì í ṣe pé à ń jà, àyàn ń jà fúnra èèyàn.
À ń jà fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni pé ah, kíní yìí ò right. Tẹ bá dẹ̀ rí pé most àwa tá à ń sọ̀rọ̀ làwa tá a ti wá sí abroad, tójú wa ti là pé à ẹ̀sìn kí ló ń jẹ́ bẹ́ẹ̀? What you believe, believe in your stomach ní o. O gbọ́dọ̀ débi iṣẹ́ kó lọ preach pé àmì Muslim kí ló olùsíṣẹ́ nìyẹn. Gbogbo time tó tí àwọn China nísìnyí, mo wo fíìmù, mo wo wọ́n send fídíò kan sí mi recently, ṣe pé China ti ń pack ẹ̀gúsí lọ sí Nàìjíríà, wọ́n ti ń ṣe gàrí lọ Nàìjíríà. So time tó yẹ kí àwa ká fi jókòó, ká fi ronú pé ẹjọ́ báwo ló ṣe máa dáa fún citizen wa, àwa fi ń lọ mọ́ṣáláṣí, a fi ń lọ ṣọ́ọ̀ṣì. Ibi tó yẹ kí wọ́n fi kọ́ ẹ ṣe pure water, ẹgbẹ́ borehole, ẹ ṣe kí mẹkáníìkì, àwa wọ́n ti fi ń ṣe ilé à ń gba ẹ̀sìn. Mo gbà ládùúrà pé gbogbo ẹni tí ó bá ní kí wọ́n mọ̀ bí a ṣe ń sọ yìí, tá à ń sọ yìí, tán rò pé bóyá èèyàn ní Olúwa ló ṣe ẹnìkankan wá.
Kò ṣe mí.
Wọn ni.
Bẹ́ẹ̀ ni.
So èmi náà wá gbà ládùúrà fún wọn pé ọmọ tiwọn náà àti àwọn ọmọ rẹ̀ yóò sọnù.
Àṣẹ Èdùmàrè.
Káwọn náà wá ṣe àmì pé nǹkan tó ṣe Ìyábọ̀ àti àwọn ọmọ rẹ̀, káwọn náà gbà ládùúrà pé kó ṣe àwọn náà, káwá torí wọ́n ní kó finá jó rẹ̀ kó tó fi jó ọmọ làkejì.
Bẹ́ẹ̀ ni.
Toró yẹ kó yé wọn pé ìmọ̀ ibi tí ọpọlọ wọn wà. Ṣé tún wá rí àdúrà kan tá a máa gbà náà ni pé bá a ṣe ń gbà ni pé ká tiẹ̀ jí níjọ́ kan, torí ṣe rí COVID tó wá, Ọlọ́run fi wá báyé wí ni, ó fi wá bá wa sọ̀rọ̀ ni, better get message yẹn, torí àwa tá a get ẹ̀ is like 10%, 90% wọn ò get ẹ̀ pé Ọlọ́run ò pé ẹ fi mí lẹ̀, ẹ face life yín bí ayé yín ó ṣe dáa fúnra ara, because ẹdọ́nà aláǹsìn Ọlọ́run ẹ̀ nípa stupid Ọlọ́run wo là ń sìn? Torí tó o bá dé mọ́ṣáláṣí, tó o bá dé chọ́ọ̀chì, ẹjọ́ ṣáà ń gbàdúrà fọlọ́run ni, ṣe bára wa là ń gbà Ọlọ́run jẹ́ lówó àbí olówó mélòó lẹ́ẹ̀ rí chọ́ọ̀chì gan-an? Olówó èèwọ̀n wa mọ́ṣáláṣí nídàájí, wọn èkí ìhùn dájí, wọn ò kí inú ilé wọn ni, torí wọ́n bí sì ṣẹ́ra wa kò tí ì tó iná là ń yọjú káàkiri. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ní nǹkan tó ń ṣe ń bí àwọn nínú, ọmọ wọn máa sọnù. Àwọn náà máa feel pains yìí.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé.
Ìyábọ̀ Olúalọ́ kò wà ní Canada, Italy ló wà, Ìtàló ló wà, kò kọjá Italy.
Ẹ ṣé mà.
Torí pé mo sọ fún ẹjọ́ kan pé ẹnìkan ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yẹn ṣì ń lọ.
Ẹ ṣé mà.
Ẹ máa bẹ́tò lọ, ọpọlọ ní ní dàrú, àwọn òbí ẹ máa jèrè, àwa náà máa jèrè àwọn ọmọ wa.
Ẹ ṣé ìyá mi. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé mà. Ọ̀rọ̀ nìyẹn o. Mo Samuel, ó yá, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Good evening, everybody. Ẹ kalẹ́ gbogbo ilé.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, èpè ló bá dé. Ọmọ aládé àlàáfíà bí kò ló pera ẹ̀, àbọ̀ ọmọ aládé Sátánì tó wà bẹ́yẹn tó ń da comment section rí, tó ń sọ̀sọ̀ kù sọ, kò ní yẹ wọ́n máa gbé ẹ̀sìn ni.
Àṣẹ Èdùmàrè.
Sórí gbogbo ọmọbìnrin tó bá bí àti tó bá jáde lára ẹ̀, wọ́n máa sọnù ni.
Wá.
Wọ́n máa kò ní jèrè àwọn ọmọ yẹn.
Àṣẹ wá.
Ìwọ lórí burúkú ó di orí pẹpẹ yìí.
Àṣẹ wá.
Ṣé rò pé we are joking? Ṣé rò pé à ń ṣeré ń bìbà yìí? Àwọn ta ló wá sí bìbà tó wá ń bá sọ̀rọ̀ tẹ́ ń sọ̀sọ̀ kù sọ, kò ní dáa fún ẹ.
Àṣẹ wá.
Nonsense. Ẹ kalẹ̀ gbogbo ilé ìjà rẹ, má bínú. Yes, ọ̀rọ̀ Olúalọ́. He thinks we are joking and I'm sure kò anticipate nǹkan tó wà nílẹ̀ yìí. He thought we were going to just mention it and, I mean, move on. Ah, move on kankan o. A máa fi ẹ́ ṣe scapegoat ni. Torí àwọn tó ń bẹ ẹ̀kọ́ lẹ́tà yẹn, please go back to them. Wọn ò tí mọ nǹkan tó yẹ kán ṣe because we are really prepared for you. Do you think we are joking? Ṣé o rò pé fools àwọn bí àwọn tó ti brainwash ní church ẹ ló rò pé òun bá sọ̀rọ̀ ni? We are fully prepared. We have put everything in place. Gbogbo ibi tó bá ti gbàyọ la máa gbàyọ sí ẹ. Gbogbo nǹkan, gbogbo ìgbésẹ̀ tó bá gbé, we are several steps ahead of you. Ṣé o rò pé òpònú bíi tiẹ̀ ló rò pé òun bá sọ̀rọ̀ ni? Look at us, Faja Nation. Look at us from head to toe. Look, in fact, profile gbogbo wa, you know that we are very intelligent people and we are very, very sagacious. Ṣé o rò pé gbogbo òṣì tó ń bá kiri yẹn ló ń bá kiri? Some people thought we were slower initially.
Ah, slow, àmọ́ nǹkan tá à ń ṣe because we want to put everything in place so that àní miss target wa ni. Àwa ò bẹ́ẹ̀ ṣeré rárá, àmúlẹ̀yọ tẹ bá lẹ́ẹ̀ nígbà wa gan ò nígbà. Ayẹni gíga wo, mi ò pè é ní bàbá kọ̀ọ̀kan torí bàbá ò fò ní o, tó bá ò lè ju mí lọ because ò lè bí mi lọ́mọ. That is one. Ìwọ wá jókòó láàárọ̀ kùtùkùtù, oníṣẹ́ ẹ jókòó sórí internet. Everybody will go to work. Ẹ ríṣẹ́ ṣe, ẹ máa discuss Rotimi Daniel, òní new Jesus yín sìn. Jésù nǹkan ní kẹ́ máa polongo yẹn, rí polongo mọ́ torí ojú Jésù yín gan ti bó. Àwa gan là ń lajú Jésù yín sàn lajú afọ́jú. Ẹ̀yin gbogbo yín àti lajú yín, orí ẹ̀ ò pé. Ẹ máa jókòó, ẹ dárúkọ Adébóyè kan, Kúmúyì kan, káwa gbé bàbá tiwa, káwa gbé sẹ́gbẹ̀ẹ́. Yes, everybody, àwa, we are proud to bring out our fathers because they were, bàbá tèmi ti kú. I know some people, àwọn bàbá àwọn àwa kan ti kú, àwọn kan dẹ̀ wà láyé. Tẹ bá dẹ̀ ní ká gbé bàbá wa jáde, we are very proud to bring out our fathers. Yes, we are very proud to bring out our fathers because you were hard. My father was very hard working. Kì í ṣe
My father was very, very hardworking too. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes, kò gbowó olówó. He was doing his job. He had his money.
Of his blessed
Ẹ wá máa sọ fún wa pé àwa máa dúró lẹ́gbẹ̀ẹ́ Adébóyè. The kind of work we do. Ṣé Adébóyè wà hard working tó wà ní? As a kí ló pe rẹ̀, ṣé PhD in mathematics àbí kí ló lóun ní? Kí ló achieve pẹ̀lú ẹ̀? What did he achieve with all the things they gbogbo school tán lọ lẹ́lẹ́ tó lóun jẹ́ architect? Kí ni antecedent wọn? Ẹ wá ní ṣáwá lè dúró fún gbogbo yín. Ṣọ́lọ́run ládébóyè ni? Àgbàlagbà tó wà lọ́jà torí ọmọ tuntun ti ń wọ̀ ni. Àwọn àgbàlagbà tó bá ti sọ àgbàdo mọ́dì, wọ́n ti dohun àmúṣeré adìyẹ. Kọ ẹ lè máa command respect. Wọ́n máa ń yẹn ẹ̀ ni. You earn respect, you don't command it. You can't force us to respect anybody tí ò respect ara ẹ̀. Ẹ wá jókòó láàárọ̀ kùtùkùtù, ẹ máa ṣépè fún wa, ẹ máa ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn ọmọ yín, gbogbo owó olówó tí ẹ gbà, the money you stole lórí pẹpẹ yẹn, ó tẹ́ fi tọ́ àwọn ọmọ yín, ẹ̀ ní jèrè àwọn ọmọ yín.
Àṣẹ Èdùmàrè.
Tó bá kú díẹ̀ báyìí, kẹ́ máa jèrè àwọn ọmọ yín. Àwọn ọmọ yín á máa kú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ máa mọ sàárè gbogbo àwọn ọmọ yín ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tí ìyá àtàwọn ọmọ ẹ̀ ń go through, òun làwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín máa go through.
Àṣẹ Èdùmàrè.
Tẹ́ bá ti wá lọ́rùn rẹ̀, kí ló dé ṣá wá sórí platform yìí ni? Ṣùgbọ́n kálukú ló ní platform tẹ̀. Ẹ lọ propagate ìyìn rere yín, ìyìn rere tiwa. À ń evangelize ní sìn. So ẹ fi wá sílẹ̀, leave us alone. Ẹni tó bá fẹ́ lọ sí church, kó lọ sí church. Ẹni tí ò bá fẹ́ lọ sí church, kó má lọ sí church. Ẹ̀yin ẹni máa sọ fáwọn èèyàn kó máa lọ sí church. Káwa dẹ̀ máa sọ fún wọn pé they have a choice. Èwo ni ká máa gbé wa, kẹ́ máa ṣépè fún wa, kẹ́ máa ṣe kìíní, kò ní dá fún gbogbo yín, gbogbo yín papọ̀.
Àṣẹ Èdùmàrè.
Ẹni bàbá Adébóyè kan, ẹkú mú yìí kan, kìíní kan. Bàbá Adébóyè ò lè dúró síbi tí bàbá tèmi bá wà. Gbogbo wa la ní bàbá àdè máa gbé bàbá wa jáde. Kọ́ fún ṣiṣẹ́ owó wọn ni tán dẹ̀ fi tọ́ wa. Wọn ò jí owó bíi ti yín. Nonsense.
Ẹ ṣé, ìyá mi. Bẹ́ẹ̀ni, gbogbo ẹ Gbogbo ẹ̀yin Bẹ́ẹ̀ni.
Èpè olè ràn mí. Jẹun èpè sọ́ra. Jẹun iṣẹ́, jẹun èpè, èpè olè ràn mí.
Bẹ́ẹ̀ni.
Back to sender. Onígbà fún tẹ bá wà.
Bumarim 54, ó yẹ sáré bá mi gbóhùn sókè mà. Bumarim. Yes ma.
Ajá Nation.
Ẹ ìtúsílẹ̀ dé.
Yes o, ó dẹ̀ máa dé, ó dẹ̀ ti dé bá wa báyìí. Ẹni tí ò bá fẹ́ tú sílẹ̀ ló máa wà nínú ìgbèkùn. Ẹ kalẹ̀ gbogbo ilé o.
Ẹ kalẹ̀ mà.
A kú ètò. Ẹ jọ̀ọ́, mo wá lórí ọ̀rọ̀ Olúalọ́ yẹn ni. Nítorí pé gbogbo nǹkan tá à ń rí lórí social media nípa Olúalọ́ yìí, Olúalọ́ ṣàṣe ojú kókókókókókó. Ṣe rí màá yẹn, bí mo ṣe máa ń wò ó, mo máa ń rí ìrírí ẹ̀ bí èṣù. Tí n bá ti wojú ẹ̀ pé ṣé wọ̀ yìí láàríyàwó láàárọ̀ mọ́ ojú ẹ̀ dàbí èṣù.
Ẹjọ́ máa kó Èṣù o, èṣù is a deity.
Ó dáa.
Bí Sátánì.
Àmọ́ tó ti wá, àmọ́ tó ti já wa, ẹ lè.
Nítorí pé tí ò bá ń ṣe
Bàbá mi èṣù, bàbá mi èṣù, Ṣàngó, Ọbàtálá, àwọn bàbá mi nìyẹn. Ẹjọ́ kò ń ṣara wa.
Light up.
Máa.
Bí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé bí ojú ẹ̀ ṣe rí yẹn. Nítorí pé à ń sà
Èṣù mà beautiful, àǹtí mi. Èṣù beautiful.
Ẹ jẹ́ ká mọ sọ̀rọ̀ wọn lọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kinní yẹn ó ti mọ́ra ẹ.
Bá wà Sátánì ìlú wọn tó ti mú wá láti ibi tó ti mú wá.
Bẹ́ẹ̀ ni, nítorí pé à ń sà, à ń kì í.
Olóhùn mẹ́ni tó kú.
Àwọn ọmọ ìjọ ẹ̀ dẹ̀ sì dúró níbẹ̀. Wọn ò dẹ̀ rí nǹkan kan bá Olúalọ́ sọ. Èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan kí n tó fẹ́ sọ yìí, toró wà nínú ọkàn mi náà pé máa sọ ni pé daddy, wọ́n fún yín ní ìtìjú ayérayé lélẹ́yìí, ẹ̀yin náà jáde. Ẹ sọ bí tí ìyàwó àtọmọ wà, ṣùgbọ́n tẹ bá rí ìjọ ọkùnrin yìí, kò sẹ́ni tó lè dúró níwájú ẹ̀ tó lè bá sọ̀rọ̀. Tẹ bá rí àwọn ará ìjọ ẹ̀ bí wọ́n ṣe rí, Wọ́n dàbí amúnisìn. A dẹ̀ tún rí àwọn èèyàn tó dẹ̀ ń gbọ́ program yìí, tó ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkùnrin yìí, tó dẹ̀ ṣì ń continue láti máa lọ sábẹ́ lọ gbàdúrà. Ẹ jọ ṣe rí ìgbàgbọ́ ta là ń ṣe náà.
A1 success, thanks.
Ìgbàgbọ́ yìí, èmi ò rí. Ọlọ́run dáríjì mi o, torí mo mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run ló dá wa. Ṣùgbọ́n ṣe rí ìgbàgbọ́ yìí, ọkàn wa ló yẹ kí ìgbàgbọ́ wa wà, ṣùgbọ́n àwọn ayé wọ́n ti fi ìgbàgbọ́ wọn sábẹ́ pásítọ̀ onírọ́. Ẹ wo, kò sí nǹkan tó ń jẹ́ pásítọ̀ kankan. Èmi fúnra mi pásítọ̀ ni mi mi. Torí pé kò sí nǹkan tí mo fẹnu mi béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ṣe fún mi. Ọlọ́run tó dá ẹ ló dé mi, kò dẹ̀ sọ fún mi pé òun fi ẹ́ jọba lórí mi. Ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n máa kó sí ṣọ́ọ̀ṣì lọ́sàn-án. Àwíkóńkó tí ẹ bá rí gbogbo program táwọn pásítọ̀ yìí ń ṣe, wọ́n á wá kó wọn lọ sọ́nà Ìbàdàn, wọ́n á kó wọn lọ sọ́nà Ẹ̀rìnlé, wọ́n á ní wọ́n lọ sórí òkè.
Ó ti pọ̀ jù.
Wọ́n wá dàbí omi rẹ́bẹ́tẹ́.
Kì í ṣojú lásán. Kì í ṣojú
Ẹ wá wo owó, ẹ wá wo owó. Ọlọ́run sọ pé tẹ bá lè mú 50,000, Ọlọ́run ní ìdèyàn 10 tó lè mú 50,000. Ẹjọ́ sọlọ́run ló náwó tí wọ́n ń gbà ní. Nígbà tí wọ́n gbowó àbú tó tún fi ń ṣàbú lálejò, wọ́n gbowó lọ́wọ́ yín, wọ́n fi ń rì yín mọ́lẹ̀. Gbogbo ń tá a bá ní nígbà ojú màmá tó ní kí lorúkọ wọn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan alájà yẹn. Ṣe rí, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló ń ṣe tá à ń sọ ń sìn. Tọ́wọ́n bá sí Nàìjíríà ni àwa táwa wà Nàìjíríà ráwọn mùsùlùmí bọ́ ṣe gbé tébù síta tá láwọn rọ́ wá sí. Òun làwọn ṣọ́ọ̀ṣì lọ ń ṣe tán láwọn lọ sórí òkè. There is no difference between two of them.
Kò sí.
There is no difference. The way tí oníkálukú fi ń obtain àwọn èèyàn. Owó lọ́wọ́ yìí is too much. Tí o bá lu agogo ní orí ilẹ̀ kan nísìn, ẹ̀rí èèyàn bíi 30 bíi 40 wọ́n á ti sáré. Kí náà ń wá? Ṣówó lẹ fẹ́ wá ni? Ṣọ́mọ lẹ wá débẹ̀ ni? Ṣé ipò ni? Tẹ bá wá débẹ̀ tán, wọ́n á wá gba nǹkan ìní yín, wọ́n á wá sọ yín di rádaràda sínú ìjọ wọn. Ẹni tó ti ń jẹ òní lè jẹ dáadáa mọ́. A máa ní pásítọ̀ wa ní ká dáwó. Ẹ wá ráwọn ọmọ pásítọ̀ wa máa lọ lóyìnbó, wọ́n á máa kàwé ń lóyìnbó. Èmi gan tí mò ń dá thousand, mi ì wọ plane lọ Amẹ́ríkà, mi ì wọ plane lọ London. Pásítọ̀ yìí á máa bọ̀, irú olúwa lóye á máa bọ̀, á máa lóun wọ first class. Tí ìbá ṣe pé wọ́n obtain, ibo ló ti fẹ́ rówó wọ first class? Ṣó ń ṣiṣẹ́ nílùú òyìnbó tó ń lọ ni? Ṣó lọ ń faṣẹ́ ni? Ṣèbó ń gbowó lọ́wọ́ àwọn tó ju wọ́n sì dúdú ń bẹ̀yẹn náà ni? Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe ń gbà Nàìjíríà ń bì.
Canada tó lóun wà yẹn, wọ́n máa ṣe investigation lórí owó tó make ní Canada. Ṣó ń san tax? Kò tí ì mọ mẹ̀mẹ̀. Kò tí ì mọ mẹ̀mẹ̀.
Mo gbọ́ tẹ ti sọ lórí ẹ̀. Ẹ jọ ṣe rí lórí ọ̀rọ̀ ìyàwó àtọ ọmọ yìí. Ah, tẹ bá rí mi tí n bá busy àbí tí n bá less busy ńgbà míì, tí n bá wọ orí íńtánẹ́ẹ̀tì lọ, ẹ máa rò pé mo fẹ́ gbowó oṣù lórí ọ̀rọ̀ wa lọ ni. Màá wá máa ẹ mọ̀ pé mo send kankan sí yín lénìí, mo send kankan sí yín.
Ok, máa
Ẹ mo tún gbọ́ yẹn náà tún ní tọ́ ní àṣírí kan fẹ́ tú, kinní kan fẹ́ ṣe. Ẹ jẹ́ káṣírí yìí tú kíákíá, kọ́lọ́run gba ọmọ yìí níbi tó bá wà, kọ́lọ́run gba Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ níbi tó bá wà. Ẹ máa rí fọ́tò tó send sí àwa nígbà tó send sórí orí social media tó bá ṣò ẹ tó ń kéwì olórí burúkú táyé máa bàjẹ́ tó lóun kéwì fún tíyẹn ti gbowó tán ní kó máa bú, tán ní kó máa bú Awíkoko, kó máa bú Fàájà Nation, ẹ táyé ẹ ti bàjẹ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà nínú àánú ẹ̀, ó máa ṣe nǹkan tó ṣẹlẹ̀, ó máa ṣe fò náà. Ọmọbìnrin tó bá bí náà mọ́ ṣe máa gbé lọ tóun náà ní rọ́mọ ẹ̀ nìyẹn.
Àmín o.
Torí mo ti sọ fún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Mo náà máa gbọ́ ọmọ tiẹ̀ lọ, ìwọ náà ò ní rọ́mọ ẹ.
Àmín o.
Èèyàn míì á máa kọrin lórí ọ̀rọ̀ ọmọ tiẹ̀ náà fún ẹ.
Àmín. Àmín.
Ojú àwọn ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ hàn dáadáa o. Ojú àwọn ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ hàn dáadáa nínú fọ́tò yẹn, because mi ò rí mi àárí. Then àwọn fọ́tò tó send yẹn, àwọn ìgbà táwọn ọmọ yẹn wà ní kékeré ni. Kó send wọn nígbà tó ti dàgbà yín sìn, tó bá mọ̀ pé lóòótọ́ lòun rí ìyá wọn, àwọn ọmọ yẹn kò sí nǹkan tó ṣe wọn, kó send fọ́tò wọn, recent picture tìyàwó àtọmọ, kó send ẹ̀ káwò, kó dẹ̀ gbé wọn jáde, kó tiẹ̀ dẹ̀ wá bá wa sọ̀rọ̀ pé àwọn ọmọ mi àtìyàwó mi tẹ̀ ń béèrè rè. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ìsinmi ò sí fún alọ́ o.
Ẹ ṣe mà.
Ìsinmi ò sí fún.
Kó lọ múra.
Kò ní sinmi, kò ní sinmi.
Kó jẹ́ ká pàdé ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Yes, àwọn tó ń tẹ̀lé wọn, wọn ò ní jọ sinmi papọ̀.
Àmín, àmín.
Wọn ò ní jọ sinmi. Ẹ ṣé, mo kí gbogbo nítorí pé àwọn èèyàn sì pọ̀ nílẹ̀.
Ẹ ṣé mà. Yes, ma.
A máa rọ̀rọ̀ sọ.
Ẹ ṣé mà. Yes ma. Yeah. Ká máa ṣe kánmọ́kánmọ́, mọ́ lọ ṣe Àṣàǹdì. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ọpẹ́ o.
Yes ma.
Ó dàbí pé ọlùdẹ gbogbo lé, mo kí yín o.
Yes ma.
Ẹ kú atótónu, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín mà.
Á túbọ̀ gbà wá lọ́wọ́ àwọn páńpẹ́ àwọn tó fẹ́ fi wá máa ṣe jẹ́rán.
Àwọn ajẹranjẹgun.
Ẹ ṣe. Ó dàbọ̀ holiday tí mo wà yìí ló jẹ́ kí n wá ní àǹfààní àti jókòó sórí íńtánẹ́ẹ̀tì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pàdé Faja Nation. Ó dàbẹ̀ pé irú àwa yìí náà, nǹkan tí mo kọ́ fẹ́ sọ náà lákọ̀ọ́kọ́ ni pé ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí torí àlọ́ yìí torí ó bu sósì ní lẹ́nu, ó tún buyọ̀ sí. Òun ni pé àwọn àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn ìgbà kan, ó dàbí ìpójú wa ṣú, ó dúdú, nítorí pé òyìnbó ní "Show me your friend and I will show you the kind of person you are." Yorùbá ní ẹni máa dáṣọ fẹ́yàn, tọrùn ẹ̀ là ń wò. Gbogbo ìdílé wa, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ, la máa máa lọ sábẹ́ wọn kóbẹ́kóbẹ́, àdẹ̀rí tiwọn. Ẹbí yẹn ṣe ní ẹ kóyàwó àtọmọ síta látijọ́ yìí, àárí wọn. Òyìnbó ní "Silence is consent." Ṣó mì pé gbogbo ní táwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ lórí, ó tilẹ̀ mọ́ wọn lára tó ti wá gba time tó báyìí? Ṣó mì pé wọ́n ń ṣe damage control ní kọ́ lábẹ́lẹ̀ ní, bóyá wọ́n fẹ́ rehabilitate àwọn ẹnìkan tó gbójú wọn síta ni, àbí nǹkan kan míì ṣẹlẹ̀ pàtó tí ò yé wa? So inú tèmi dùn sí movement yìí, inú mi dùn sí tó yẹ. Mi ò gbé ìlú òyìnbó, Nàìjíríà lèmi gbé o, Àbújá lèmi gbé, ṣùgbọ́n mo mọ̀ pé movement yìí, ó máa kárí ayé.
Bẹ́ẹ̀ ẹ ṣe.
Pẹ̀lú ọlá àtọlọ́run, ó máa kárí ayé. Ojú ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ sì dúdú, ó máa là láìpẹ́ láì jìnnà, nítorí pé àwa náà báyìí ní sá ti di mouthpiece. Èmi náà ti di, àti di vocal voice. Mi ò really ní platform online tó strong, ṣùgbọ́n ní ìsìn àti wájọ tẹ̀sẹ̀ bọ ilé ìbáyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ amúnisìn, àwọn men of God yìí, so called fake men of God yìí, tẹ́ ẹ bá wò ó lọ, ẹ rí i pé kò tó dá 10 nínú àwọn táṣọ wọn dán nínú ìjọ igan. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ tó kù, bíi 90%, à ń bẹ lọ́hùn ni wa, à ń bẹ lọ́hùn ni wa. Kí ló dé? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn olórí ìjọ yìí, wọ́n á dá léwé lẹ̀, àwọn ọmọ ìjọ ò lè lọ sí wọn, lè kùgìrì lọ síbẹ̀. A ti ń kà á lórí gbogbo oríṣiríṣi atrocity tán ń perpetrate left, right, center, tán dẹ̀ ń jẹ́ gbé. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé kò ń ṣe nípa agbára yín o, Rótìmí Daniel, kò ń ṣe nípa agbára yín o. Ọlọ́run fúnra rẹ̀, Elédùà ló gbé yín, ló gbé movement dìde. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ká ní pé kò tì yín lẹ́yìn ni, á ti dohun ìgbàgbé, ṣùgbọ́n àtìlẹ́yìn Elédùmarè tẹ́ ń rí yìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣé mà.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Elédùmarè,
Ẹ ṣé mà.
gbogbo ń tà ń fẹ́ jù bẹ́ẹ̀ lọ, a máa Ó máa bọ́ sí, ojú máa tì wọ́n.
Àṣẹ fún. Àmín.
Ojú máa ti gbogbo àwọn wòlíì èké, ojú máa tì wọ́n. Ọlọ́run máa fojú wọn.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí máa tú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé mà. Thank you so much ma.
A máa sọ̀rọ̀ tó kù. A máa sọ̀rọ̀ tó kù nípa empowerment.
Okay ma.
Torí èmi náà ní NGO ní Nàìjíríà.
All right ma.
Ní l'Àbújá.
All right ma. Ẹ ṣé ma.
Tó yẹ pé pẹ̀lú gbogbo orúkọ tá à ń sọ yìí náà ni kò lè lọ sókè, nítorí pé kò sí ìyà àtìlẹ́yìn àti àtagbára kankan.
Kò sí wàhálà ma.
So, but mo mọ̀ pé pẹ̀lú ìrìn àjò wa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
A máa sọ̀rọ̀ nínú inbox. Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé ma. Thank you ma. Gbogbo ohun tí oníkálukú bá sọ, everybody ló ní entitlement sí tí wọ́n bá sọ, bó jẹ́ pé ó lè má represent n tí thought and kíní standing Rotimi Daniels Foundation. Ẹ mo fẹ́ pé èèyàn kan wọlé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ṣé, ìyá mi. Hello. Hello.
Hello.
Ẹ ó ti reduce volume. À ń gbọ́ báyìí.
Ẹ kálẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀. Kí lẹ fẹ́ bá wa sọ o?
Ẹ kú ètò, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ̀ o.
Mo ní lè sọ orúkọ mi for security purpose.
Okay.
Ok, mo fẹ́ dá sọ̀rọ̀ tó ń lọ ní because a pọ̀.
Hold on.
Ṣé ipa fẹ́ sọ̀rọ̀, ẹ̀rù ló bà wá.
Hold on. Hold on, hold on.
Ẹ jọ̀ọ́, Adéyẹmí Ọláyẹmí àti gbogbo ẹni tó bá wà lórí Facebook tí wọ́n bá fẹ́ bá wa dá sétò ní ráńpẹ́ after this speaker, ẹ jọ̀ọ́, WhatsApp number tẹ́ máa send message sí ní +2348092906250, +2348092906250. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, gẹ́gẹ́ bí mo ṣe sọ ń sìn pé a pọ̀, àwọn èèyàn pọ̀ tó fẹ́ jáde, but ẹ̀rù ń bà most of us torí kán má lọ rán àwọn ayákìlá àbí kán má lọ sọ pé kán wá kidnap wa. Ṣe rí bàbá yín tẹ̀ ń defend yẹn, Sam Olúalọ́, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé tó bá ti ṣúọ̀ fún wọn tó ní gbogbo rọ́tún, gbogbo allegations or whatsoever people have been coming to say online, irọ́ ni, kókàn jáde síta kán wá ṣépè. Eléyìí tó ń lọ kọ́nàkọ́nà tó ń sọ wípé ọ̀rẹ́ àwọn kan àbí ẹni tó bá wọn ṣiṣẹ́ rí, ìyẹn pásítọ̀ wọn, òun ló ń gbé ọ̀rọ̀ káàkiri, kó gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, máa yẹn ò mọ anything. Nǹkan tẹ́mi mọ̀ tí mo dẹ̀ mọ̀ dájúdájú ni pé, ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà, orúkọ girlfriend ẹ̀ tó ń fẹ́, Ayọ̀mídé lorúkọ ẹ̀, AY Lifestyle òní social media account ẹ̀. Ó ti gbé wá sí orí ètò ẹ̀ ní rédíò Adámimógo radio station ní 2023 after tó ń ṣe burial bàbá ẹ̀. Ọmọ yẹn ló wá represent as ìyàwó níbi ibẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tá bá dẹ̀ lọ síbi ìnáwó òkú náà, ẹ máa rí lady yẹn because ó ṣe àwọn some little little souvenirs for people there, but ẹ lè má mọ̀. So gbogbo eléyìí tó ń pariwo, tó ń parọ́ yẹn, tó ń parọ́ irọ́ yẹn gangan òun ló ń dùn wá. Irọ́ yẹn gangan ló ń dùn wá. AY Lifestyle lórúkọ side chick ẹ̀, wọ́n dẹ̀ ti wà for like going to 3 or 4 years now. Tó bá jẹ́ nítòótọ́ ìyàwó wà nílé ẹ̀, báwo ni tọmọ yẹn ṣe dé? Ọmọ yìí gangan Ayọ̀mídé yẹn, ó sì ń pariwo, ó ń sọ wípé ẹni tó lọ máa ń fẹjọ́ sùn, tó máa ń rojọ́ fún lẹ́nìjọ́ ṣe àwọn tó máa lọ ń rojọ́ fún àtàwọn ọ̀rẹ́, ó ń fi infidelity kan wòlíì àlọ́, even the fact that pé òun àti máa ẹ̀yìn jọ wà. AY Lifestyle lórúkọ ẹ, máa ti rí, ó sára gbígbẹ báyìí, very dark skin lady like that. Gbogbo ọlá tó ní kó wá pa, wọ́n ti jọ pé wọ́n ti jọ pa ní radio station gbà yẹn pé ó mọ ní à ó wà òkè òkò wá ṣe gbáyìn, kò wá nǹkan kan torí pé ó fẹ́ establish ẹ̀, wọ́n fẹ́ jọ sí company papọ̀, wọ́n fẹ́ jọ ṣe a lot of things ló ní kọ́mọ yẹn wá fi parọ́ ní ló ní kọ́mọ yẹn. Èmi ọ̀rẹ́ wà ní mo jẹ́ kọ́ máa wá mi káàkiri. Mi ò dẹ̀ gbé ní Nàìjíríà dépò tó máa tẹ̀sí máa track bọ̀, ẹ̀rú kan bà wá ní. Gbogbo rántí bàbá yín pa yẹn tó ń pariwo ẹ pásítọ̀ kan ló dà òun, pásítọ̀ kan ò dá. Ṣebí nǹkan tó accuse pásítọ̀ rẹ fún, ìwọ gan, you are worth more than that. Ó worth more than that. Ẹ̀yin tẹ́yin support ẹ̀, tẹ́yin sọ pé kìíní ẹ̀ tí ẹ ló tí ìyá oníyàá tó ń wá ọmọ ẹ̀, ẹ̀yin wòlíì burúkú, ẹ̀yin tó ẹ pé ẹ máa ṣòfò dànù tìrantìran, ẹ̀yin support ẹ pé ẹ kìíní kan is this is that, torí ọ̀nà àtijẹ àti mu, gbogbo yín ẹ̀ ní bá mu. Tàbájọ jà ìjà yìí papọ̀, kẹ́ ẹ pariwo lé lórí, kẹ́ ẹ jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú lawsuit tán lọ́ndà lóòdù káàkiri. Ṣé kò ti yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn, like there is something fishy? If not, why keep filing for lawsuit here and there? Ọ̀rọ̀ pọ̀ òbọ̀, ẹ̀rú kan bà wá ní. Ẹ jẹ́ a máa fi mọ́ bíbà yìí. A máa fi mọ́ bíbà yìí. Ayọ̀mídé AY Lifestyle òun ni orúkọ side chick ẹ̀. Wọ́n ti jọ ṣe kámẹ́rà dà, wọ́n ṣe a lot of things together for like 4 years now. Their relationship is going to like 5 years now. Tó ń parọ́, ẹ jẹ́ kó jáde síta kó wá debunk yẹn náà, ọ̀ kó fi gbogbo nǹkan tó bá kójọ nílé ayé ẹ̀ kó fi ṣépè sí dípò òun ò dẹ̀ ra orílẹ̀ fọmọ yẹn. Àsìkò tí iPhone 16 kọ́kọ́ jáde, nígbà tẹ́mi gbọ́ tó ń bá ọmọ yẹn sọ̀rọ̀, ọmọ yẹn ó kọ́kọ́ lọ ra iPhone 16 fún ná. Ring ọwọ́ rẹ̀ máa ti ring ọwọ́ wèrè tó máa fi ṣakọ lórí fídíò rẹ̀, bàbá yín ló rà á fún un.
Ó dà ìgbà pé wọ́n lọ́mọ yẹn ti delete account ẹ̀. Wọ́n lọ́mọ yẹn ti delete account ẹ̀. Tẹ́ ẹ bá lè bá mi rí lára àwọn videos tó ṣe kó tó dé, bóyá screen record ẹ̀, ṣe lè send ẹ̀ sí mi.
AY Lifestyle, tẹ́ ẹ̀ bá rí AY Lifestyle, ó ní business account tó fi ń ta ọjà fáwọn èèyàn ní Italy bẹ́ẹ̀ yẹn.
Ó ga ọ.
Ó ní business account. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kọ́kọ́ tẹ́ ẹ̀ ń parọ́ ẹ̀ bá bàbá yìí gbé, but a lot of people, ẹ wo, there are a lot of people that needs to be delivered, that needs to be liberated. If this thing kept going, a lot of people are in bondage under this man roof. Gbogbo yìí ẹ, you were supporting evil because ẹ ó ṣe kinní kan adára níta má dára nílé ni. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, Adára níta má dára nílé ni. Àdẹ̀mọ̀ bóyá, well ṣá, that one is story for another day, story for another day, story for another day. Àṣà pray tiwa ni pé ókè òkè Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ kan bọ́ ẹni tó ń jẹṣẹ́ rẹ̀, ọmọ alára gbígbẹ yẹn ni olóúnjẹṣẹ́ tọmọ yẹn náà dẹ̀ sì tún confirm pé kó ṣòun nìkan, àwọn pọ̀, kíní kan ìgbà ọ̀rẹ́ ay lèmi jẹ́, ó máa wọ́ rẹ̀ káàkiri nínú àwọn ọ̀rẹ́ tó bá jẹ́.
Kí wọ́n jáde, ohun táwa ń dúró tì. Ẹ ṣé, ìyá mi.
Kò jù báyẹn lọ.
Hey, mi ní wá yín tì. Ìyìn táwa dúró lé lórí Rotimi Daniels Foundation òun ni wípé Ìyábọ̀ àti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ó di dandan kárí kí ìyá Ìyábọ̀ pẹ̀lú àwọn siblings Ìyábọ̀ kí wọ́n fojú kan ẹbí wọn. Ó tán. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ látòrí tàtúndínlẹ̀ rẹ̀.